À ń kọ́ bọ̀, ìṣẹ̀lẹ̀ ẹ̀gbà náà lèèyàn fi kẹ́kọ̀ọ́. Ọ̀rọ̀ senior mi èyí tá ń fi ń kẹ́kọ̀ọ́ bọ̀, ó wá jọ mí lójú, mo rí wípé ọ̀pọ̀lọpọ̀ nú àwọn èèyàn ń tán wí kiri ìgboro, àwọn tí ò ní làákàyè ni o, ọ̀gọ̀rọ̀ èèyàn ni o, kìí ṣàwọn ọlọ́pọlọ o. Ń tán wí kiri náà ni pé Bàbá Lágége wọ́n ṣe lára ẹni, Bàbá Lágége ń ṣe kìí ta rẹ̀ ni. Wọ́n á wò pé à ṣe tówó ẹ̀ tó pọ̀ bí iyẹ̀pẹ̀ tó ju ti Bàbá Lágége lọ ní, àbí torí kíni ní tí ń jẹ́ value, tí ń jẹ́ quality tó ní tó ju ti Bàbá Lágége lọ. Wọ́n á rí pé kò sí nǹkan kan tó fi ju Bàbá Lágége lọ tayọ nǹkan tí Ọlọ́run ò fẹ́ tóun ní tí Bàbá Lágége ò ní. Ẹni tí ju Bàbá Lágége lọ náà. Ọlọ́run ò fẹ́ àìmoore, Bàbá Lágége ò ní. Wọ́n fi gbogbo àwọn èèyàn wọn hàn, àwọn tó ṣe wọ́n láǹfààní, kódà lérí classmate wọn ní tí Bàbá Lágége ní ìtẹríbadé. Senior mi òun tiẹ̀, àrùn tí mo rí pé ń ṣe jù ni pé ó wọ̀ bí ayì, ó wọ̀ bí akí mo pé iyì. Gbogbo àwọn èèyàn tí wọ́n wá ń sọ pé ah, Bàbá Lágége wọ́n ń ṣe kèéta ẹni, àwọn tí wọ́n ń sọ̀rọ̀ bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ẹ máa rí nínú àwọn comment àwọn fídíò, àwọn comment ń sì ní ìwọ̀n bá ní èmi kàyí òun kún mọ́, torí wípé ràáríhùn ló pọ̀ mẹ́, àwọn tí ò lásùsí ló pọ̀ nínú comment. Ìkọ̀ọ̀kan lẹ́mọ̀ rí tẹ́gbà àwọn eléyìí ní làákàyè, àwọn eléyìí máa ń tán ṣe. Bí ò bá wa jẹ́ bẹ́ẹ̀, kí n Bàbá Lágége fẹ́ jowú lára, kí n Bàbá Lágége fẹ́ ṣe kìí ta lára ẹ̀, ẹ dákun, kí ló ní? Wọ́n á jẹ́ rí pé ó dà pé àwọn èèyàn ò mọ tí ń jẹ́ value, àwọn èèyàn ò mọ̀ mọ́ ń tí kálukú ń rò tí wọ́n ń pọ́n òun náà láriwo gèè. Àwọn kan adáṣà, àwọn aláriwo kọ́ ni music. Ìtumọ̀ ẹ̀ ní wípé nǹkan kan wà tí ń jẹ́ value nínú music yẹn. Bàbá wa ń sọ̀rọ̀ ojú ọ̀nà ìmọ̀, ojú ọ̀nà ẹ̀kọ́ kéwú, ẹ dákun, kí Bàbá Lágége fẹ́ jowú lára ẹ̀sìn ní ọ̀mí mi ò rí. Kó wá bọ́ síbi ọlá àtayé tí wọ́n ń pọ́n yìí náà, táwa ò pọ́n, táwa ò kàákùn kankan, èrè tó ní tó fi ju Bàbá Lágége lọ́nà ọlá ayé yẹn, àfi wọ̀ bíà lérí nǹkan yẹn. Ọ̀bíà yẹn lòun ní ní Bàbá Lágége ò ní, ní tẹ́ ju Bàbá Lágége lọ́nà. Ọwọ́ jẹ́ ń fẹ́ gbà fún wọn, tó bá ní ó ju Bàbá Lágége lọ, màá ní bẹ́ẹ̀ ni níbi wọ̀bí ayì, bẹ́ẹ̀ ni níbi wọ̀bí ayé, bẹ́ẹ̀ ni níbi àwàmọ́yà gbésí ayé tí ó tán, tó já sí wípé òun kọ́ ní value. Nígbà tí àwọn èèyàn tiẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní kọ orin sàlámù láti inú Lailatul Qadri, mo wá ń rí iyì Bàbá Lágége àti value Bàbá Lágége. Mo wá gbé ti senior mi sẹ́gbẹ̀ẹ́, kò wọ́n kankan, kò wọ́n kankan.
Wò pé tọ̀, ṣé ti value yìí àwọn èèyàn kò sọ́pọlọ fún wọn ni? Àwọn èèyàn rí náà rí tí ń jẹ́ bẹ́ẹ̀ ni. Bàbá gbé wọn sẹ́gbẹ̀ẹ́, ṣerú bẹ́ẹ̀ lèèyàn gbé sẹ́gbẹ̀ẹ́ ara wọn? Àwọn tí wọ́n wá ń gbé sẹ́gbẹ̀ẹ́ ara wọn yẹn, wọ́n á rí wípé ó dàbí pé ọpọlọ ni ó kúrú, ọpọlọ ni ò tó nǹkan. Àwọn tí ó já sí wípé ẹ máa rí wọn tí wọ́n máa kọrin kí TikTok, TikTok, ee lágbájá o, lágbájá o, tàmọ̀dó, tí wọ́n máa kọrin kí, ẹ lè fi wọ́n wé àwọn tí ń kọrin sàlámù yìí. Ó yàtọ̀tọ̀ síra wọn. Ibẹ̀ yẹn náà ti mọ̀ kí ní jẹ́ value lójú ọ̀nà tá a wà yìí, lójú ọ̀nà ẹ̀kọ́ Alukurani yìí. Èmi rò pé ńgbà tí wọ́n ní àwọn ó tú àwọn èèyàn ta, mo ṣe bá àwọn èèyàn gidi náà fẹ́ tú ta, mo ṣe bá àwọn èèyàn gidi tán mú kálámù ni tá a jọ wá dàálẹ̀, tá a jọ tún un ṣà. Àṣé àwọn aláriwo, àwọn ní TikTok lásán, àwọn oníjó, àṣàwọn bàbá ní, àṣàwọn ọmọ ta, àṣàwọn náà ní, àṣàwọn tí ò lè polójú tán ní bàbá rẹ̀ ńlé náà kàn mọ́ kọ́mẹ́ǹtì oríṣiríṣi, àṣàwọn náà ní tán fẹ́ tú ta. Ṣé ń tẹ́ ní tẹ́ tú ta náà ní? Ẹ ní value. Bàbá wa ń sọ̀rọ̀ yìí Babalágége, tá ń sọ̀rọ̀ value Babalágége, ọ̀nà jìn bíi sánmọ̀ sílẹ̀ ni. Bíi sánmọ̀ sílẹ̀ ni. Ẹbọ́ náà ni lẹ́nujọ́ mẹ́jọ mẹ́ta mẹ́rin náà láti rí yìí. Àti rẹ́ni ó tẹ̀sùn, àti rẹ́ni tí ò wọ́n kankan. Ó wá jẹ́ rí pé gbogbo àwọn tí wọ́n ń gbé ipò yẹnu Babalágége, àwọn ń jowú ẹ̀ ní kán ṣe bá ń ṣàwo, àwọn ni wọ́n mọ tí wọ́n ń sọ. Ẹlòmíì náà tẹ́ẹ̀tì ẹ̀tún wá rò pé àwọn eléyìí ó sì yẹ káwọn eléyìí ó gbọ̀n, ó sì yẹ káwọn eléyìí ó lè rorí, ó sì yẹ kí ọ̀rọ̀ yé àwọn eléyìí. Lẹ́bàá tún rẹ́lòmíì náà, mùjámálà ni ó máa ṣe, kò ní sọ̀rọ̀ bí ọ̀rọ̀ wà, kò ní sòdodo ọ̀rọ̀. Ẹ̀yin bàbá wa kíní kan, ẹ̀yin bàbá wa olóyè, ẹ̀yin kíní kan, kò fẹ́ bàjẹ́ lọ́tún. Tó bá dé òsì náà yóò tún mọ̀ pé anakumula, ẹ̀yin bàbá wa mùdírù, lẹ́yìn mùdírù kò sí, kò tún fẹ́ bàjẹ́ ń bẹ̀ wọn náà. Wàlá ìlà wùlá, ẹlòmíì ó bá di mùnáfìkì àpàpàǹdodo dúó bì kan. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí sọ̀rọ̀ àáfàá sáàfàá. Gbogbo ẹni tí ń gbé sórí yìí tí ń torí ẹ̀ ṣe mùjámálà, ọpọlọ rẹ̀ ò ní ṣiṣẹ́ débi tó yẹ kó ṣiṣẹ́ dé. Ọ̀rọ̀ ọ̀gá sọmọṣẹ́ ni, ọ̀rọ̀ àáfàá sọmọ kéwú ni. Ẹ àáfàá méjì ń jà kọ́, gbogbo àwọn àáfàá làwọn méjèèjì, ọ̀rọ̀ kọ́rọ̀ ni. Gbogbo ẹni tí wí yìí, ẹ àáfàá wa làwọn méjèèjì, ẹ dákun ẹ mẹ́jà mọ́. À ìròrí rẹ bó ti mọ irú ẹ̀kọ́ léèyàn fi sọdá títì o. Wọ́n fi irú ròrí bá ń sọdá títì o. Kò jí kò jí kò jí kò jí. Àáfà ń bá ọmọ kí ó wí, ọ̀gá ń bá ọmọ ṣẹ́ wí. Àlólówó lè járó dán kí wọ́n fàjà kún mọ́tẹ́. Olówó kó wá jẹ́ àròdán kí wọ́n fà wá jẹ́ agùnmọ́tẹ̀. Ọ̀hún rárá o, nǹkan ó yá ṣèkan ni. Àwọn tí ẹ rò pé wọ́n lọ́pọlọ kán ó dúró sójú kan, káwọn náà ó fi làákàyè tó jìn kán fi ro ọ̀rọ̀, kán wá lọ àyà Kùránì wípé bọ́rọ̀ bá dì báyìí, tẹ́ gbé sọ́tún gbé sósì, kọ́ọ̀tì lulẹ̀ tí tẹ̀bùgí hatta tafi'a ila amrillah, táwọn wá lè lo àyà yẹn láti ibi ojó.
Àwọn tí wọ́n rí bẹ́ẹ̀ tẹ́ máa rò wọ́n bẹ́ẹ̀ pé kò sí ẹ káwọn eléyìí ó tún dúró báyìí, ó yẹ kọ́pọlọ wọn ó jìn. Mo wá padà rí n tó fà á fún wọn, mo rí pé ayé ló dì bẹ́ẹ̀. Lámúyẹ̀bùkọ́ sọ́fín wàlá mọ́sọ́fín wàlá àmínú wàlá ma'ínú wàlá mu'ínú wàfí tàṣáwí bàdà wàfí màsáwí bàdà tàṣáwí fàlà àmínú wàlá fẹ̀mínú.
لم يبق صافي ولا مصافي ولا معين ولا معين وفي المساوي ولا تساوي ولا أمين ولا سمين.
Ó wá jẹ́ ẹni pé kò séèyàn mọ́.
لم يبق صافي.
Èèyàn ti ń tán láyé, kò sọ́mọ kéwú gidi mọ́, kò sọ́lọ́pọlọ mọ́.
ولا مصافي.
Sọ́ọ̀fìn, ẹni ọpọlọ ẹ̀ mọ́, ẹni ìròrí ẹ̀ jìn, èèyàn gidi kò fẹ́ sí láyé mọ́. Wàlá mọ̀sọ́ọ̀fìn, kò fẹ́ sí olódodo mọ́ láyé, àlìmọ̀fùlísù kò fẹ́ sí mọ́.
ولا معين.
Wàlá mọ̀ínú, kọ́rọ̀ ó rìn bó ti yẹ, kò fẹ́ sẹ́ni ó fẹ́ gbọ́rọ̀ gbàbẹ̀ mọ́. Wàlá mọ̀ínú, bọ́rọ̀ bá di pé olóòótọ́ àtònírọ́ ọ̀rọ̀ wọn bá ń takora wọn lọ́dọ̀ àwọn èèyàn, kò sẹ́ni tó fẹ́ rò òdodo lọ́wọ́ mọ́. Wọ́n fi máa sáré. Wà fílmà sáwì, bọ́rọ̀ bá ti wá di pé àwọn ń wo àbùkù lára àwọn èèyàn, ìjábùkù ń bẹ lára eléyìí, sábùkù ń bẹ ń bí ìrònú eléyìí, níbi àbùkù yẹn láti wá rí i pé ibẹ̀ ni déédéé ti wà, kálukú ló wá ṣe déédéé ń bí àbùkù. Wà fílmà sáwì bàdà tàṣà. Láàmínú, kò wá sẹ́nìkan tó ṣe é fọkàn tán mọ́. Táàtì ẹ̀ wá pé inú àwọn táàtì ẹ̀kọ́ ń kí ó dàbí pé eléyìí ṣe gbẹ́yẹ̀lé kò fẹ́ sí mọ́. Wà láfẹ̀mí inú, kò sẹ́ni ó ní value mọ́. N tán pè ní value àwa fẹ́ rí mọ́. N tó kù tí kálukú wá kàkún náà lówó, ẹlòmíà ní ee bàbá olóyè, ah, olówó. Bó bá ti kú ò lára yín ní márkàsì, márkàsì ti tán, mọ́lẹ́ra àwọn òpònú. Kí lòun nínú tí ń jẹ́ márkàsì? Ajáfẹ́ àwọn tí wíwá wọn àmọ́ tí ń jẹ́ value lára márkàsì. Wọ́n ṣe bí kọ́bọ̀kọ́bọ̀ náírà mu. Ó bá jẹ́ yíò náà lọ tó fẹ́ gbéṣẹ́ gbé ara wọn. Àwọn tó jù lọ pọ̀ bíbámu. Àpèjúwe tó fi mọ̀ bẹ́ẹ̀ jẹ́ ń fún wọn lápèjúwe kékeré. Ńgbà tá a fẹ́ ṣe míáwí nínú míáwí tó kọjá, bàbá àmọ̀dúró wa ń dúpẹ́ fún gbogbo àwọn èèyàn tí wọ́n ṣe dáadáa, gbogbo àwọn Markaz àtàwọn ẹlòmíì náà tí wọ́n ṣe dáadáa. Wọ́n wá sọ pé senior mi yìí náà fi 4 million lẹ̀, adúpẹ́ fóun náà. Àmọ́ 4 million tó fi lẹ̀, ó tiẹ̀ wá ń bi tó wà, ọwọ́ ó kàn án. Tá ìparí ọdún ọwọ́ ó kàn án.
Adúrú náwó mi á.
Adúrú náà omi yíò ní òjò mọ̀ wípé ẹ̀
Irú ẹ̀ pọ̀.
ó pọ̀, ó pọ̀. Ó dá ń tọ́ ẹ tún fi mọ̀ bẹ́ẹ̀ dáadáa. Látijọ́ tí senior mi tí wọ́n ń gbé mú síbi ó ti dìde, ṣé bẹ́ẹ̀ ò jẹ́ bó ti yẹ kó rí mọ́ ni?
Tún dàgbà sí.
Ní tó ń dàgbà sí ni, gbogbo nǹkan tó ń pọ̀ sí ni, gbogbo nǹkan tó ń dà ń bẹ̀ ni. Ṣé rí irú iye tiẹ̀ o, mọ́rọ́kàzì ò ní ìdí ẹ̀.
Markazi ti ní iyì already. Ọlọ́run ti parí ọ̀rọ̀ markazi. Ọmọ kéwú ní ó tara markazi ní, kìí ṣe markazi ní ó ṣẹ̀ṣẹ̀ gba yìí tọmọ kéwú kan ní. So, ìwọ kéèyàn wọ́ bí ayì, òun ní ń tan sí ní ọ̀mí. Ẹ dákun, ẹ̀yẹ mọ́ wọ́ bí ayì. Wá sí mi fún yín nù, ẹ mọ́ wọ́ bí ayì, ẹ mọ́ wọ́ bí ayì. Ẹ má ṣe fi wọ́ bí àtó olú ọ̀ràn. Ẹ má ti ń jẹ́ olú ọ̀ràn, ìkánú àwọn olú ní jẹ́ bẹ́ẹ̀. Ẹ má ṣe fi wọ̀ bíà tó olú ọ̀ràn. Olú ọ̀ràn kẹrí, ah, olú ọ̀ràn ni, ah, á ṣe bẹ̀. Kẹ mọ́ wá lọ fi wọ̀ bíà, kẹ mọ́ tú, kẹ mọ́ tú, kẹ mọ́ tú, kẹ mọ́ tú, kẹ mọ́ tú. Olú ọ̀ràn nìyí, ẹgbẹ̀rún ẹ ò tó ṣe bẹ́ẹ̀. Ẹ má ṣe fi wọ̀ bíà tó olú ọ̀ràn. Ẹ wí.
Ẹ má ṣe fi wọ́n bí àtúlù ọ̀ràn.
Ẹ má ṣe fi wọ̀ bí àtúlù ọ̀ràn. Olú ọ̀ràn nìyí, ẹgbẹ̀rún ẹ ò tó ṣe bẹ́ẹ̀. Ẹ má ṣe fi wọ̀ bí àtúlù ọ̀ràn.
Ẹ má ṣe fi wọ́n bí àtúlù ọ̀ràn. Ẹ má ṣe fi wọ́n bí àtúlù ọ̀ràn.
Olú ọ̀ràn nìyí, ẹgbẹ̀rún ẹ ò tó ṣe bẹ́ẹ̀.
Ẹ má ṣe fi wọ́n bí àtúlù ọ̀ràn.
Ẹ má wọ̀ bí ayì ju bó ti yẹ lọ.
Ẹ má wọ́ bí ayé ju bó ti yẹ lọ.
Má tún wí mọ́, ń wọ̀ pé à ń kéwú ni kéwú alẹ́ lélẹ́yìí. Àṣìwàsí. Bàbá ń bẹ́ẹ̀ bí wá sí ìta gbangba máa rọ. Àmọ́ mi kéwú alẹ́ lélẹ́yìí. Ẹ má ṣe fi, ẹ má ṣe fi, ẹ má ṣe fi.
Ẹ má ṣe fi wọ́n bí àtúlù ọ̀ràn. Ẹ má ṣe fi wọ́n bí àtúlù ọ̀ràn. Olú ọ̀ràn nìyí, ẹgbẹ̀rún ẹ̀ ò tó ṣe bẹ́ẹ̀. Ẹ má ṣe fi wọ́n bí àtúlù ọ̀ràn.
Ẹnu wọn bá tọ́lọ̀ bá ṣe fún yín, ẹni kọ̀ náà lérí ẹ̀. Bí yẹn bá ti wọ bí ààyè jù, ibi tí já sí fún yẹn níbi tí ń já sí fún senior mi. Gbogbo bí ó ti ní ìdé náà yóò wá padà tẹ́ débẹ̀. Ṣé bá a bá tiẹ̀ wá sọ pé mọ́rkàzì ń ti ń jẹ́ mọ́rkàzì, ṣé ń bẹ lára senior mi? Ń tó ń pè ní mọ́rkàzì gẹ́gẹ́. Ṣé ẹ̀yin rí lára senior mi ni? Àwọn fídíò kan wà tí wọ́n ń tú jáde ní ìsìn, níbi tí senior mi ti tó ti gbéwèé tí ń ka Mọ̀kọ́lá àti tòkè òkun ilẹ̀ Lárúbáwá àti tilẹ̀ yìí, kò sí ìtẹ́yìn ó gbọ́n bẹ̀ tí ò ní dọwọ́ bojú. Ìtí ń jẹ́ mọ́rkàzí gangan nù kò sí lára senior mi. Ṣe rí pé ńgbà tí senior tó wọ́ bí ayé ju bó ti yẹ lọ, gbogbo yìí ń bẹ̀rẹ̀ sí ní tú, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní gbé jáde. Tó ti jẹ́ mọ̀rìkàsí yà gangan nu, òun ni ò sí mbẹ̀. Kí wọ́n lọ ẹgbẹ́ dáa pé ẹ má jò lọ o, torí tó bá lọ mọ̀rìkàsí ò ní pé mọ́. Àti pé a ti lé akún à ń ṣẹ́ dànù, akún à ń ṣẹ́ dànù. So fáìdù yẹn lágbára, kì í ṣe mọ́rìkàsí eléyìí. Táyé pé mọ́rìkàsí míì tán ṣẹ̀ fẹ́ dálẹ̀ máa lè sọ àmẹ́lẹ̀ yìí tọ́lọ́run ti parí ẹ̀ yìí. Níbi ọmọ mọ́rìkàsí pọ̀ dé ní value. Wá sí tá a ṣe fún yín ni pé Ẹni bá yọ kú òun bẹ̀, ẹgbẹ̀rún rú ẹ̀ bẹ́ẹ̀. Òun ni kọ́mọ yọ rẹ̀ káṣọ yìí ó lè máa bò ó. Àwọn ibi tọ́lọ̀ bá ní ọrí mú díẹ̀díẹ̀, ká máa gbé orí bí mú, ẹ máa bo ibi tó kù. Nígbà ẹnìkan ó tiẹ̀ wá pa mí lẹ́rìí, ó wá gbé fídíò ibi tí senior mi ti ń sọ lágbára ìbọta, ló bá ní, "À, ẹ ṣeun bàbá ṣé ó sọ bá ní irú náà tẹ kọ́ wa yìí." Mo ní, "Ẹ má sọ ṣé ó bá náà lẹ́nu o, ṣé ó bá náà kọ́ yàn náà báyìí o, ṣé ó bá náà kọ́ yàn náà báyìí o."
Ọmọ náà kọjá gbogbo eléyìí.
Gbogbo eléyìí ala markaziya tí ń jẹ́ markaziya ò sí lára senior mi. Ẹ dákun, kí ni bàbá Mùdírù ó wá ṣe kì í ta lára ẹ̀? Mistake kan tí senior mi ní, òun náà ni wọ bí ayì, òun ló fa arrogance yẹn. Ẹnìkan bí mi, ẹnìkan bí mi ká, kí ló dé, wàhálà yìí fẹ́ pọ̀, kí ló ṣẹlẹ̀? Lérí kí ni, kí la wá ṣe? Ó ní lórí ọ̀rọ̀ senior yìí náà ni. Mo ní, àà, kíní kan àdó ṣe é rí ni? Mi ní kò sí lókè mi pẹ̀lú ọ̀rọ̀ àdó ní tí ẹ ríro, àrí kí bàbá mi ó ti lálàáfíà. Bí n sì ti ń rí bàbá mi tínú mi ń dùn lójoojúmọ́, tálàáfíà ń lékún, ayọ̀ tèmi ti kún, yóò sì máa dá sí bẹ́ẹ̀ ni. Ẹ̀hẹ́n, àlàáfíà wọn ó máa pọ̀ sí. So kò sí tó kèmí pẹ̀lú ọ̀rọ̀ àdó. Ẹ̀ẹ́n n tó kàn mí jù ní arrogance. Senior mi, arrogance yẹn ti pọ̀ jù. Arrogance ti ń bẹ lára senior mi, ó ti pọ̀ jù, ó ti rúbọ senior lójú torí pówọ́ bí ayì. Kò wá mọ̀ pé iyì yẹn, value ẹ̀ ò tó nǹkan, olú ọ̀rẹ́ ni. Níjọ́ tí àwọn kèfèrí fẹ́ máa fi ṣe ìyanràn sáànẹ́bì, ọlọ́ni ẹ̀ wálé láìlè ìsátùwálé rọ̀súlì yìí wọn kò sí nǹkan kan mẹ́. Èmi Ọlọ́run mo ní, òjíṣẹ́ mi lónìí. Alólú ọ̀rẹ́ nìyí, ẹgbẹ̀rún ẹ̀ ò tó ṣe bẹ́ẹ̀. Ẹ má ṣe fi wọ̀ bí àtòlù ọ̀rẹ́.
Ẹ má ṣe fi wọ́n bí àtòlù ọ̀rá. Ẹ má ṣe fi wọ́n bí àtòlù ọ̀rá.
Ṣé wá rí ẹ̀yin wúlígánsì tán dáa tẹ̀yìn ń comment, tẹ̀yìn ṣe pé tẹ̀yìn ṣe gbogbo ààrí ti yín rò, kódà kò túrú kan lára wa, kò túrú kan lára wa, torí wípé ẹni ẹ̀ ń jà fún gan ọ̀rọ̀ yé ń ṣe bí pé kò yé òun ni. Kánà yàtà àmà ẹni tí ẹ̀ ń jà fún, tẹ́ ń wéṣì ẹnájí ara yín lélẹ́rìí yìí, ẹni ó tú yín ta yìí, ọ̀rọ̀ yé, ó mọ n tí ń ṣẹlẹ̀. Kí ni ó jọ ọmọ bẹ́ẹ̀? Òun làwọn fídíò kan táwọn èèyàn bẹ̀rẹ̀ sí túta lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, tí wọ́n gbé wá níbi tí senior mi ti ń sọ fún àwọn kan tí wọ́n tún jòun náà lọ wípé bàbá Mùdírù ò ní sọ̀kalẹ̀ lórí àga fọmọkéwù kan. Òun ó sì máa retí kí bàbá ó sọ̀kalẹ̀ lórí àga fóun. Wá lẹ́ẹ̀fi mọ̀ pé ó yé wá sí yẹn, òun náà ń ṣe fẹ́ lòmíì. Iyì ló rúbọ lójú ni ò lè lo wá sí mọ́. Al-Qur'ani sì ni ò da, ya ayyuhal ladina amanu lima taquluna ma la taf'alun.
يا أيها الذين آمنوا لم تقولون ما لا تفعلون.
Ọ̀sẹ̀un.
كبر مقتا عند الله أن تقولوا ما لا تفعلون.
Kẹbúra maqtan indallah, àbùkù ní bí, àbùkù yẹn náà ní bí al-maqtu, àbùkù ní jẹ́ bẹ́ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run fún rẹ̀.
Ẹni tí ń sọ ohun tí ò lè ṣe, tí ń ṣe wáàsí fáwọn èèyàn tóun ò lò ó, ń pé báyìí ni ẹ ṣe, òun ò ó wá kàn kò lè ṣe. Àjẹ́ pé lọ́dọ̀ Ọlọ́run náà ẹni àbùkù ni, ń kàbùkù lọ́wọ́ lọ́dọ̀ Ọlọ́run bí ti ń kàbùkù láyé. Kẹbúrà mọ̀kítánì.
Inda Allahi.
Àǹtẹ̀kùn lọ. Kẹbúrà mọ̀kítánì, àbùkù ńlá ni.
Ọmọ bẹ́ẹ̀ pé kò yẹ ká fà tẹ̀ fún ọ sì lè tẹ̀.
Ọyìn àní fídíò rẹ̀ ọ̀nà méjì mo ti rírú ẹ̀ tí wọ́n gbé wá mi tí ń sọ̀rọ̀ pẹ̀lú bàbá kan nílọrin àti bí tí ń sọ̀rọ̀ pẹ̀lú bàbá kan lẹ́kọ̀ọ́ ń bí wípé ọmọ àáfàá ò ní tẹ̀ fún ọmọ kéwú láíláí, kí ló dé tó wọn wá fẹ́ tẹ̀? Inú mi wá dùn bí fídíò yẹn pé wọ́n tún sí ní ọ̀mí náà tó wá ń jẹ́rìí bàbá wa Mudirul Markaz. Bàbá yìí wọ́n yìí gba ẹ̀tọ́ ẹni kẹ́ni o, ẹ̀tọ́ èèyàn Mudiru ò ní fi ṣeré. Á gbogbo clarification ó dùn mọ́ mi. Ẹ̀yin tẹ́ẹ̀tì lásùsí tẹ́ ìmọ̀ bí ìgbésí ayé yín ń lọ, tán lò yín bí wúlígáàsì tí ẹ kàn máa tẹ̀ka ẹ máa kọ́mẹ́ǹtì báyé yín ó bá ní àtúnṣe, ẹ padà ẹ lọ wo àwọn fídíò yìí, yóò jẹ́ kẹ́ ẹ mọ̀ pé ẹni ẹ̀ ń jà fún gan-an ó mọ ohun tí ń ṣẹlẹ̀ ẹ̀yin lọ́rọ̀ òye. Ẹ sì ọ̀rọ̀ tiwa tó kàn wá di ọwọ́ alá ní. Iṣẹ́ eré yìí jàmọ́ ọdọọdún, ẹ lọ tẹ̀síìrì, ẹ lọ mọ̀lídì, ẹ lọ lẹ̀látùl kádìrì, tẹ́ ń tẹ̀tẹ̀kù tẹ̀tẹ̀ gbọ̀. Ọlọ́run mọ́jọ pé ó tó yé yín. Àwọn tí ń bẹ lára senior mi ò ṣe sọ̀rọ̀.
Àwọn tó súnmọ́ pẹ́kípẹ́kí.
Láwọn tó súnmọ́ táwọn jọ ń ké wáyé, àwọn ò ṣe sọ̀rọ̀. Gbogbo ń táwọn wí yìí bá jẹ́rọ́ ni. Àwọn ló yẹ ká máa pé à ń tẹ̀ kánú Àlùkùránì yẹn bẹ́ẹ̀ kọ́ lórí o, kí wọ́n dìbọ̀nkì ẹ̀. Ìtàn tẹ́ pa nítàn yìí tẹ́ pa nítàn yìí bẹ́ẹ̀ kọ́ lórí, kán ó dìbọ̀nkì ẹ̀. Wọ́n ò sọ̀rọ̀. Àwọn ràáríwù làwọn tẹ́ ń rí. Àwọn ràáríwù ni, àwọn aláìlásùsí ni. Kíní kan, wọ́n ní kan bòròró kan, wọ́n ní dákọ̀ mi, ń pè ní Ìbàdà, mo ló mọ ẹni tí ń ṣe blọ́gà ní ẹ̀fọ́ lóyún ilé ẹjọ́ máa tó yin ẹ̀jẹ̀jẹ̀ irú yìí ń kọ́lẹ̀ ẹ̀dá lóhùn.
Ẹsẹ̀ jọ.
Irú yìí ń kọ́lẹ̀ ẹ̀dá lóhùn. Wọ́n ní kan ní ìkan ní kíní kan, ó ní kí wọ́n ó ẹnìkan fi fọ́tò sí wáàsí ẹ̀, ó wá ní kí wọ́n gbé kú ó, kán gbé fọ́tò kú ó, ẹ̀rù ẹ̀wọ̀n ń bà á, kò tẹ̀ ṣé ẹ̀wọ̀n ń lórúkọ tiwa tẹ́lẹ̀. Ẹni tí ń wí báwọn àwọn ọ̀ràn ẹ̀ ni wọ́n lẹ́wọ̀n. Kí ló fà á ni wípé wáàsí tá a ṣe bẹ́ẹ̀ ni òun ti gé e, tí ò gbé wáàsí gangan tó wá jẹ́ ọ̀rọ̀ ló gbé là ń sọ là ń bá wí fún pé hùn gbé e lódidi, sì má fi wáàsí mi blọ́ọ̀gì, mo má gbé fọ́tò sí, mi ò gbé sí. Èyí tí bá gbé sí gbé sí, tí bá dákọ yín dákọ yín dákọ. Àmọ́ senior mi tí ó bá lọ kóòtù kó tètè múra o. Tó bá já sí wípé nínú BVN ẹ̀ senior mi ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀ tíjọba kọtán rẹ́gísítà fún. Àwa máa ń tà ń sí i, àní ẹ̀yẹ fi wọ̀ bí a tó lù ọ̀rẹ́. Ẹ má ṣe fi wọ̀ bí a.
Mẹ́ǹtì sọnù ọ̀rọ̀ ò ní nǹkan kan pẹ̀lú wọn. Àwọn tí wọ́n bá tó gbangba sùn lọ́yẹ́ ni ẹ ti bọ́ta. Ẹ lọ́ọ́ sùn jàre, ẹ̀yin ọmọ yìí alábarakátìlá.
Àmín.